Ẹ káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló fọ́rẹ̀ wà fákòkò tiwa o. Akú kó lè dá kó àtàárọ̀ tí gbogbo wa ń bá kiri, bó o lọjà lónìí, ṣáájú bugbájẹ sọ́jà yín ta wàràwàrà, nítorí pé n tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajá fi lé gbogbo wa ṣẹlẹ̀ ògúngún ló sọdún sọ̀bù jáfọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. Àwa ò ní bá láì fọwọ́ ta yí gẹ́ngẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ń kó àjàjẹmọ́nà àjàjẹmọ́wọ́ fún gbogbo wa láṣẹ ti Elédùmarè. Tó ó balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò ètò tòní ni àwa mi ẹ bá wá pèrè fìdílà bẹ́ẹ̀ bá fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò yìí o, nítorí pé ìta gbédélé ní ó ní agbára, kódà kò dùn mọ́ èèyàn nú rárá nígbà tí ó jẹ́ wípé ó sì ń gbóná lára àwọn kan níbi àbì kan láàárín ijọ́ mélòó síjọ́ mélòó, àbí kì í ṣe lórí ètò àná nǹkan la sì ń sọ ìgbésẹ̀ tó ṣẹlẹ̀ mọ́ èyí tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ìmí ìtúre o nípínlẹ̀ Kwara. Orí ètò tèní ńlẹ̀ máa ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ o, nítorí pé ó ní agbára. Wọ́n bá ní nǹkan kí ẹsẹ̀ ràgó, eléyìí kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo ọmọ Yorùbá, ìpèníjà ńlá rèé tẹ́ ẹ gbúdọ̀ dìde sí. Ẹ̀hún ẹ jẹ́ ń tẹ̀síwájú o. Lẹ́ni bákan náà ọ̀rọ̀ tún jáde o lẹ́nu ẹni tí ó jẹ́ ẹ̀hún gbajúgbajà ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn ni látorílẹ̀-èdè ibi tí wọ́n wà lọ́hùn-ún. Wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ nítorí pé nígbà tí ìròyìn ikú àwọn ọba tá à ń sọ yìí tó kàn wọ́n ní etí, ẹ̀hún àwọn náà wọ́n gbarata, ẹ̀hún wọ́n kébò sí pé ẹ̀yin onílẹ̀ wa gbà wá. Wọ́n fọ̀rọ̀ ṣọwọ́ o fún gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Oòduà. Orí ètò tèní, ọ̀rọ̀ wo ni wọ́n sọ, kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, àwọn wo ni wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀, àti pé irú ọ̀wẹ́ wo ni wọ́n bẹ̀ wọ́n? Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, orí ètò tèní náà ni ẹ jẹ́ àjọ wà o. Tó bá a bá wá kúrò ńbẹ̀, á ya ọ̀dọ̀ ìyá wa kan tó sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ni o, tó ti wà láti bí ọdún kan àbọ̀dún méjì, àbí ṣé ọ̀rọ̀ yìí ṣó wá ṣẹ? Ṣé àwọn ìran tí wọ́n rí yìí ṣé kò ṣẹ? Ẹ gbọ́ lórí ètò tèní o. Bàbá wa kúrò ńbẹ̀, eégún ńlá ni wọ́n ló máa ń kẹ́yìn ìgbàlẹ̀ náà la fi ètò tòní ṣe, nítorí pé ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kí nípa tiwọn náà lórí àwọn ọba tí wọ́n pa àti tó ti ń ṣẹlẹ̀ àtàwọn míì tó tún ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ lónìí ẹ gbọ́ o lẹ́kùnrẹ́rẹ́. Ní báyìí, kí n tó wá bẹ̀rẹ̀ ètò yìí lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé, ẹ jẹ́ ká ra wa létí pé ẹ máa láìkì ètò tòní o, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi pín kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀ gbọ̀ngàn náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu ń bẹ̀ o, kó má jẹyìn nìkan náà ń lẹ́ẹ̀dẹ́ ètò ọ̀hún gbọ́, kájọ kọ́ ọmọ olùbọ́pọ̀ ni. Tó ètò tòní rèé, ẹ wò ó ní ìpínlẹ̀ Kwara, nítorí pé bá a ṣe ń jẹ èkuru kó tán láwo, alákọ̀ọ́rí wọ́n tún gbọ́wọ́ ẹ̀ padà sínú àwo ni o. A sì ń sọ pé a ò ní dákẹ́, a sì ńlá ò ní sinmi. Àwọn náà dẹ̀ dúró pé àwọn náà ò ní gbọ́, àwọn ò ní gbà. Àmọ́ ní báyìí, àwọn ọba wa ni wọ́n wá síjúlé o. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n síjúlé báyìí. Àwọn ni wọ́n fẹ́ máa pajẹ, tí wọ́n fẹ́ máa mú ẹ̀jẹ̀ wọn. Wọ́n á máa jí wọn níyàwó gbé, wọ́n á máa kọ́ ọmọ wọn wọgbó lọ. Èyí ni wọ́n tún gùn lé nínú ìlú tó lọ́ba tó níjòyè o, táwọn náà sì ń gbọ́ bí wọn ò bá tiẹ̀ rí púpọ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Àmọ́ àwọn igbe táwọn aráàlú ń ké.
Ẹ̀hún ó ṣeé ṣe káwọn gbèyí ó máa dé etí wọn. Nítorí ẹ̀ náà la dẹ̀ ṣe máa ń ní àǹfààní kan tẹ́ ẹ ní lóde ètò náà ní kẹ́ ẹ máa bá wa pín in. Nítorí pé bẹ́ẹ̀ bá bá wa pín in, á bọ́ sórí platform, á bọ́ sórí individual pages, kálukú á lè rí, wọ́n á lè wò, wọ́n á lè kà, wọ́n á lè gbọ́ pé kí làwọn ohun tó ń ṣẹlẹ̀. Tó ní òru Ọjọ́bọ̀ tí a mọ̀ sí ọjọ́ àná Thursday, níbi agogo 8 tí mo ti ẹ̀ṣẹ̀ parí ètò àbí mo ṣì wà lórí ètò gan ni ìròyìn míì tún wọlé wá, àmọ́ kò ń ṣe ń ta lè kó pọ̀ lálẹ́ àná yẹn mọ́. Tó òun ni mo wá wò pé ó sì ń gbóná o, a sì gbúdọ̀ débẹ̀ ká sọ ohun tójú wa tó fẹ̀yìn tẹ́ wà nílé. Láago 8:30 àbí déédéé aago 8 gẹ́gẹ́ lálẹ́ àná ni ìròyìn kàn wá pé àwọn jàǹdùkú afẹ̀mí ẹni ṣòfò, apaniṣayé apaniṣayọ̀ ẹlẹ́gìrì wọ̀nyí wípé wọ́n tún ya wọ ààfin o. Ààfin ta ni wọ́n tún ya wọ̀ báyìí? Ààfin ọba Oníkòró ti Kòró ni ní ìpínlẹ̀ Kwara ni. Mo ní ha, kí lọmọ kí ni ìran Yorùbá kàn yìí kẹ̀ tó. Nígbà tí wọ́n wá wọ ààfin, wọn ò déédéé wọ ààfin, wọ́n ṣe ìkọlù sáàfin ni. Nínú ìkọlù yìí, nígbà tí wọ́n fojú kan ọba, gẹ́gẹ́ bí n tá a gbọ́ lẹ́nu àgbàlagbà kan tí orúkọ wọn ń jẹ́ ẹ̀hún Táíwò Àtọ́lágbé àti àwọn míì náà tí wọ́n sọ̀rọ̀ gbè wọ́n lẹ́yìn, tẹ́ẹ̀dẹ̀ sì máa gbọ́rọ̀ lẹ́nu wọn o. Wọ́n wá ṣe lálàyé pé nígbà tí wọ́n wọnú ààfin, bí wọ́n ṣe yọ gẹ́rẹ́ báyìí tí wọ́n rí kábíyèsí, ìbọn ni láwù ni wọ́n kú ọba níbọn. Mo wá wò pé wọ́n kú ọba níbọn, ó dẹ̀ wọlé. Ọba ilẹ̀ Yorùbá, bọ́ba bá sì ń wọ̀ pèbí tí wọ́n ń ṣètùtù ọba, tí wọ́n ń ṣòro fọba kọ́ba tó gorí àpèrè. Ẹ gbọ́, gbogbo àwa tájọ jẹ́ mọ́ Yorùbá, ẹja bira wa léèrè wo, ṣó o máa ń yẹ, ó máa ń rí bẹ́ẹ̀? Àbáwọn náà ní àwọn nǹkan tí wọ́n máa ń pòpọ̀ mọ́ tá a bọ́n ni tó máa ń jẹ́ kó wọlé ní sòsè, nítorí pé ọba lọ́ba o tó ba lórí ohun gbogbo. Bí wọ́n bá tiẹ̀ níbọn wọlé sí èèyàn lára lásán, tábà ní ó wọlé sọ́ba lára, ó jẹ́ ká gbé yẹ̀ wò. Tó wọ́n wá gbé ọba, wọ́n pa ọba. Lẹ́yìn tí wọ́n wá pa ọba tán, wọ́n gbéyàwó ọba láàfin o, wọ́n gbó lórí láàfin lọ. Wọ́n tún fọwọ́ kó àwọn èèyàn méjì gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ààfin bẹ́ẹ̀. Ó jẹ́ èèyàn mẹ́ta tí wọ́n tún kó wọgbó lọ lẹ́yìn tí wọ́n ti ṣekú pọba. Ẹ gbọ́ ná, ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ pa èèyàn, ẹ pa ọba ìlú wọn, ẹ tún kó àwọn èèyàn wọnú igbó lọ. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fẹ́ fi wọ́n máa ṣé wọ́n tún fẹ́ fi àwọn èèyàn gbowó ni? Nítorí pé a mọ̀ pé èrò wọn náà nìyẹn o. Wọ́n ti pọba méjì tẹ́lẹ̀ o tí wọ́n kó èèyàn wọgbó lọ. Àwọn tí wọ́n kó lọ, wọ́n béèrè, àwọn yẹn ni wọ́n béèrè ₦100 million lé lórí báyìí. Àmọ́ ọba tó kù yìí, òun ló jẹ́ ọba kẹta láàrin ọjọ́ mélòó ṣáà lè pé lọ́sẹ̀ ṣá. Ọjọ́ ajé nìkan máa ṣẹlẹ̀, ìkan tún ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀. Nínú ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀, ìta ló mọ ibi tó fẹ́ kàn. Ìyẹn la ṣe ń pariwo fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀ṣọ́ aláàbò àti ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò abẹ́lé tẹ́ ẹ mọ́ra yín dájú pé ẹ tó gbangba sùn lọ́yẹ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Báwo làbò àwọn ọba ṣe fẹ́, àwọn ọba wa ṣe fẹ́ dájú? Nítorí pé ńgbà tí wọ́n ń jọba gbé yìí, mélòó mélòó ni ta aráàlú? Kí ni stand aráàlú gan-an? Agbára wo láràlú ní? Nítorí pé tó bá ṣẹlẹ̀ sáràlú, ọba yìí, àwọn ọba wa yìí náà là ń ké tọ̀. Àwọn ọba yìí la máa kó wàhálà lọ bá pé kábíyèsí, ẹ bá wa pé gbá, ẹ bá wa pàwọ́, ó ń ṣẹlẹ̀ báyìí, ó ń ṣẹlẹ̀ báyìí. Àmọ́ ní báyìí, ṣé nílùú tí ò bá sọ lórí, báwo ni ọ̀rọ̀ ìlú yẹn ṣe fẹ́ rí?
Ó wá dàbẹ́ nípa àwọn ọba wa sìn tán jẹ́ alẹ́nu lọ́rọ̀ láwọn ilẹ̀ wa káàkiri, àwọn ni wọ́n fẹ́ máa wọlé lọ pa báyìí o. Ìpínlẹ̀ Kwara lélẹ́yìí tó ti ṣẹlẹ̀ yìí, àmọ́ lẹ́yìn tó ṣẹlẹ̀, gómìnà náà jáde o. Gómìnà Abdulrahman Abdulrazak, àwọn náà fọ̀rọ̀ ṣọwọ́ wípé dandan ni ìka tó bá ṣẹ̀ kọba oge ìpa àwọn tó ṣe léyìí náà, wọn ò ní lọ lọ́fẹ̀ẹ́. Àmọ́ nǹkan kan ni, ó ti pẹ́ tá a ti máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí o. Àwa ò sọ pé bẹ́ẹ̀ ni, a dẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́, àmọ́ a fẹ́ ọwọ́ oró táwọn olóyìnbó pè ní action, ọwọ́ oró, káwọn náà mọ̀ pé ọwọ́ yìí tíjọba gbé dání tó bá kan àwọn bírin bá kanrin ni lójú ọ̀nà kíkan ó tẹ̀ fún kan. Wọ́n wá ń tọwọ́ bọ ìran Yorùbá lójú, wọ́n ń fi àgọ́ lọ ìran Yorùbá tó. Ẹ̀yin alátòlú, ẹ̀yin tẹ́ ẹ wà nípò ààbò, tó ẹ̀hún kí má fàsíkò dání lágara nítorí pé ọjọ́ òun rebi àná àròjọ́ musolókun. Ẹ já lọ wo fọ́nrán tó ṣẹlẹ̀, bá a bá padà dé ká tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá.
One defense of Kí ni wọ́n gbé wá?
Kékeré kan ló wà.
They even break.
Yeah,
Boy kan wà tó escape.
Ṣé wọ́n lè pe boy
Náà ló ń bọ̀. There are two sets. Àwọn set méjì ni ó ní old man kan tó wà ní the other house níbẹ̀. Àwọn set kan ló bá, àwọn méjì ló wà pẹ̀lú ẹ̀dẹ̀ náà, àwọn mẹ́ta ló wá bá kábíyèsí sí báyìí. So ọmọ yẹn ní wọ́n na kábíyèsí pẹ̀lú belt. Wọ́n ní kí kábíyèsí dìde. Kábíyèsí ò dá wọn lóhùn, wọ́n ṣáà ń tẹ fóònù. Ìgbà yẹn náà fire. The first thing ló bá Cup tó fọ́ cup, then wọ́n tó wá fire wọn náà.
Cup.
I think àwọn tó lọ bá bàbá yẹn wọ́n kàn wọ́n fẹ́ kí bàbá yẹn Kó pariwo.
Wọ́n guide ẹ̀. Kó mọ tó ń ṣẹlẹ̀.
Ó pariwo.
The man
Wọ́n máa gbọ́ ìró ìbọn, so ó jẹ́ possible kó give away.
Then the man is old, bóyá reason tí wọ́n fi Kidnap àwọn nìyẹn.
Ṣe anything.
Ẹni tó wà ṣe pé ní kí ni wọ́n gbé wá? Mobility.
No, they came on foot. Even when we were tracing them.
Wọ́n ti park bike sí.
Ẹ náà ló jẹ́ ká sọ.
Even as at this morning, can trace wọn. Ojú ẹsẹ̀ wọn ni a ṣì trace.
Okay, mo ń gbọ́. No, let him talk now. Let him
Láti mo ń bọ̀ láti tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ògbé ni mo wà tí wọ́n pè mí. Ìlú kan wà lẹ́gbẹ̀ẹ́ wa So ibẹ̀ ni mo wà nígbà tó ń pè mí pé this something is happening.
Ẹ Ògbé.
Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n wà àwọn kidnapper kan wà lọ́dọ̀ kábíyèsí pé wọ́n yìnbọn yìnbọn. Ara ń ká mi. Mo ṣáà mú fóònù kan àwọn kọ̀ọ̀kan, wọ́n níbẹ̀ ni o, this and that. So why coming lánàá yẹn, ó ṣe díẹ̀, ó it's more than 30 minutes, one hour tó ráyè kó tó mo fẹ́ kó wọn, jẹ́ kí n kó wọn ní mi ò àwọn lè fi mí lẹ̀ kí n máa dábọ̀ pé they have to join me while coming. So bá ṣe ń bọ̀, ìgbà tí mo fẹ́ gun òkè tá máa gùn tó láti sí Korombi, lórí iná torchlight like up to four or five tó kọjú sí side ọ̀nà yẹn, ojú ọ̀nà mẹ́rin tó lọ sógbọ̀n yẹn ń bọ̀. So mo wá sọ fún ẹni tó gun machine yẹn pé, ah, ṣé kò ń ṣe àwọn people wọ̀nyẹn ni? Torí ọdẹ ọlọ́dẹ ò ní tan iná mẹ́rin papọ̀. So pé ó likely kò jẹ́ mo lè immediately mo dé lánàá yẹn ni mo sọ fún àwọn èèyàn pé, see what I saw o, this is what I saw, ẹ jẹ́ ká make arrangement. Àwọn kan níbẹ̀ kọ́, àwọn kan láwọn ni, àwọn kan ní ká ṣe one or two things before kan tó lọ.
Okay, so side yẹn ni ti rí machine yẹn ṣá.
Kò ń ṣe machine.
Ẹsẹ̀.
Iná.
Oh, iná.
Iná yẹn ni.
Iná ni. Oh,
Like four torchlight.
So along the line, ìgbà tó wá di àṣàbàdà lánàá yẹn.
Àwọn náà military wa.
Ẹ ìgbà tó ṣe dé lánàá yẹn, ìgbà tó ṣe dé lánàá yẹn.
Tó ẹ̀hún àlàyé lórí bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ nígbà tí ẹ̀hún wọ́n ti kọ́kọ́ kẹ́fín wọn tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìkọlù. Àwọn náà ti lára wọn ti ń pera wọn ṣàkíyèsí pé àwọn tí wọ́n ń wọlé bọ̀, tí wọ́n ń toná tẹ̀léra wọn yìí, àwọn eléyìí ò ṣe ara wa, àwọn ọ̀dẹ̀ sínú àwọn ọlọ́dẹ. Àwọn ọlọ́dẹ tó bá yẹ àwọn ọlọ́dẹ ni, ọlọ́dẹ ò ní tọ ọ̀kadà iná ọ̀kadà mẹ́rin tẹ̀léra wọn báyìí o. Wọ́n ń pera wọn ṣàkíyèsí, àmọ́ àwọn kan ní bẹ́ẹ̀ ni, àwọn kan ní bẹ́ẹ̀ kọ́. Àlàyé yẹn náà lẹ́dẹ̀ ń gbọ́ yìí. Ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ síwájú, kẹ́ ẹ dẹ̀ máa wo fọ́nrán yín. Ó ti yá.
Later wa Wọ́n ṣe dé hospital wa.
Yes, Ẹ máa òrùkó tó mú kò yí.
Ó náà là ń sọ pé ó ti pẹ́, ó pẹ́, even ká tó dé gan, àwọn èèyàn wa wọn ò fẹ́ láti
It was
Jẹ́ gáàdì wọn báyìí, ọ̀nà ibi tí wọ́n gbà jẹ́ gáàdì wọn.
pé ìjà alẹ́
Wọ́n guide wọn lọ bẹ̀. Àwọn èèyàn ti wà ní side ibẹ̀ yẹn nísìnyí.
No, mo mí pé lálẹ́ Lálẹ́ láàárọ̀ yìí, àárọ̀ ni, kì í ṣe around 2.
Ṣé lálẹ́ àná?
Wọ́n guide wọn ṣe àwọn wọ́n ya picture kábíyèsí bí because they met me here. They ask question from me. A ṣẹ̀ṣẹ̀ gbé kábíyèsí lọ nígbà kan dé ní immediately náà dẹ̀ ya picture yẹn. Wọ́n ya gbogbo ẹ̀.
Ok, kì í ṣe ẹ̀yin àtàwọn ọlọ́pàá náà gbé wọn lọ náà?
Àwọn àkàrà ọlọ́pàá ní ìbọn ló gbé wọn lọ, ṣùgbọ́n àti bábá gbé wọn kí àwọn sójà Ẹ̀ẹ́dẹ̀ ní immediately yẹn náà la lè ṣe ìfúnni, so wọ́n dẹ̀ dúró bí wọ́n yà á lóòótọ́ ni.
tó dẹ̀. Bọ́sà ẹ máa trace ibi tí wọ́n báwo ni nígbà tí wọ́n jáde, ṣé báyìí wọ́n lọ ni àbí báyìí?
Ìgbà tí wọ́n já ṣe mọ̀ pé Ṣe rí, tá a bá ní ẹja sòótọ́, tá a bá ní báyìí náà gbà, à ń purọ́ ni.
Olórí wọn ò pariwo ni.
Tá a bá ní báyìí náà gbà, à ń purọ́ ni, because gbogbo wa kò sẹ́ni bọ́dì bí kò sí ju kábíyèsí nìkan olórí.
Àwọn bàbá tí a sọ pé wọ́n dá dúró yẹn
Bàbá tó bàbá ilé tiẹ̀ ló wà, bàbá òun Bàbá ò sì bí bàbá lòun jẹun ni wọ́n wá bá òun ní ẹ tó ẹ mọ ẹ.
Wọ́n lọ dá dúró. Pẹ̀lẹ́.
Kò sí ju òun nìkan ní ìṣèlú.
So kí ló ṣẹlẹ̀? Ok, májà ọmọdé ni ká mọ̀. Nígbà tí wọ́n jáde, side ibo wọ́n gbà?
Ó ti ó ti escape gbà tó rí pé nǹkan tí ń ṣẹlẹ̀ nìyẹn, ó ti escape gbà tí.
Ó ti So kí ló ṣẹlẹ̀? Ìwọ jókòó pẹ̀lú kábíyèsí ni àbí?
Kábíyèsí nìkan ló jókòó sí.
Ok.
Àti mummy àgbà.
Nínú yàrá, ok.
Àṣà àgbà tí wọ́n fi bẹ́ẹ̀tì náà kábíyèsí. Ìyẹn ti escape.
Ok, ìgbà yẹn ló kàn án. Then àwọn mummy nǹkan ẹ̀wọ̀n wọn dúró nulẹ̀
Mummy dúró nílé nǹkan tó
tó ṣẹlẹ̀, ok.
Sorry, sir.
Ibo ni wọ́n gbà
Èwo ló gbọ́ tó ń sọ? English náà sọ. Irú wo English wo?
Kò lè mọ̀, kò lè mọ̀ fílẹ̀.
Broken English náà sọ.
Bí àwọn mélòó ni wọ́n?
No, it's not.
Àwọn mẹ́ta ló wà.
Wọ́n ní kó dìde kó sọ̀rọ̀. Kábíyèsí
Ta ló gbóúnjẹ wá fún daddy tí ìtọ̀ mu?
Ní àwọn tẹ̀lé wọn.
Ìgbà tó wá nà daddy yẹn, ta ló lọ pé olórí? Bí nǹkan tí mo gbọ́ náà. Wọ́n wá jáde.
Ṣé gbọ́n nǹkan tó Ṣé gbọ́n nǹkan tó sọ?
Pé kí ló dé?
Ó ní nígbà tí wọ́n
Tí wọ́n ní
Wọ́n wá nígbà tí wọ́n ti mú lọ tán.
Ṣé wọ́n bojú àbí ojú wọn wọ́n ṣojú lẹ̀?
No, wọn ò bójú náà. Àwọn ti sọ pé wọn ò bójú náà.
But this morning, sir, we later trace their leg through this back of this place. So area ibi tí mo ti ń sọ pé mo rí iná yẹn, ọ̀kan ibi tí mo wà tí mo sọ pé mo rí iná, ibẹ̀ náà gbà jáde.
Side wo ni park? Ṣé ká wo park yẹn?
Báyìí náà gbà jáde. Wọ́n wá lọ jáde sí ọ̀nà ògbìn yẹn gangan gan, dáàmú ọ̀nà road, ọ̀nà ògbìn yẹn gangan náà rìn.
Nínú ẹ̀.
Olórí àti gẹ́ẹ̀kejì náà gbé yẹn, wọn wọ bàtà. Àti àwọn tó tẹ̀lé wọn, àwọn people yẹn, wọ́n wà, wọ́n bàtà wà lẹ́sẹ̀ wọn, but ẹsẹ̀ olórí àti gẹ́ẹ̀kejì náà gbé yẹn, wọn wọ bàtà, ẹsẹ̀ náà fi rìn. Ojú ọ̀nà yẹn náà rìn láti ibi tí wọ́n ti jáde yẹn lọ far far place tán mú wọn lọ, tán tó sẹ̀ mú wọn wọnú igbó lọ.
Jẹ́ ká wo side ibẹ̀.
Sir, kẹ́ tó lọ sir, please, can you ẹ bóyá kẹ́ ṣe ẹ lè sí àwọn olóyè, sorry, àwọn olóyè, àwọn balógun, àwọn kan.
Ní sùúrù, wọ́n ti lọ.
Don't go yet. Okay.
Ẹ̀hún bó ṣe ń ṣẹlẹ̀ gangan níjọba àbílẹ̀ Koro ní ìlú ìpínlẹ̀ Kwara níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀, òun lẹ̀ ń gbọ́ yẹn o. Àlàyé lórí báwo ló ṣe wáyé gan-an, àyẹ̀wò ní kábíyèsí wà, àwọn wo ló wà pẹ̀lú kábíyèsí, kí làwọn àkíyèsí tí wọ́n ṣe láàrin ìgbà yẹn kó tó di pé bọ́ ba kábíyèsí gangan, ibo ni nígbà tí wọ́n wá ṣẹ́ tán, ibo lẹ fojú tọpa wọn pé wọ́n gbà ta lè sọ pé ọ̀nà báyìí ò lábẹ́ tọpa wọn gbà. Àwọn nǹkan wọ̀nyí lẹ̀ ń gbọ́ nínú àwọn àlàyé tí wọ́n ń ṣe nínú fọ́nrán tí mò ń ṣe àfihàn ẹ̀ fún. Ìgbà tó ṣẹlẹ̀ lánàá yẹn, ó ti ẹ gbọ́ ìyẹn náà la fi wá lọ lẹ́nìí láti lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, wípé kò ní dáa kírú ẹ̀ ṣẹlẹ̀. Ọba kìíní, ọba kejì, ọba kẹta láàrin ilẹ̀ Yorùbá. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Àwọn wo la dáhùn lọ́wọ́ wọn gan-an? Kí ni tí àwọn aráabí fẹ́ gbà lọ́wọ́ ọ̀ràn Yorùbá? Ẹ máa bá ń pín ètò, ẹ máa bá mi like o. Wọ́n ti ń flag, wọ́n ti ń tọwọ́ bètò lójú. Iṣẹ́ tí wọ́n nìyẹn o, tí wọ́n yàn láàyò. Àwa ò bá wọn dùn ún, àmọ́ tẹ́ṣe a máa bẹ́ sí tọkọ̀, a máa bọ́kọ̀ gàdánù, a máa bá ojú bẹ́ẹ̀ lọ. Tó ẹ jẹ́ kí n gbé wa padà lọ́hùn ká máa bẹ́tù ọ̀hún bọ̀, ó ti yá.
Olórí náà gbà.
Wọn ò lè gba iwájú bí padà. Wọn ò lè gba bí ọ̀nà òkè kọ́ nìyí. Ẹ́ wọ́n kàn bá sí wa ní for nothing sake.
Igbó tí wọ́n kẹ́fí pé wọ́n gbà lẹ̀ ń wò tí wọ́n mórí lé yẹn o. Ìtọpinpin ó ti bẹ̀rẹ̀ lórí ikú kábíyèsí ọba Oníkorò ti ìlú Ìkorò ní Kwara State. Òun lẹ̀ ń wò. Ẹ̀jẹ̀ àjọ máa gbádùn ètò bọ̀.
Ẹni tí wọ́n gbọ́ ẹ̀gẹ́ tí wọ́n mú tó tẹ̀lé ni wọ́n ní side bíi ni wọ́n ti pè é.
Wọ́n pè.
Ṣé òun nìkan ló wà ń bẹ́ẹ̀ mọ́ ẹ?
Wọ́n bá pè.
Take care. Take care.
Tó inú igbó nìyẹn náà lẹ̀ ń wò yìí o. Inú igbó tí wọ́n gbà tí wọ́n mórí lé ńjọ́ náà. Ṣe rí pé tí mo bá ń sọ wípé dídá ẹran táwọn aráabí yìí ń dà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, àwòrán ilẹ̀ Yorùbá ni wọ́n ń yà o. Wọ́n mọ ibi tí wọ́n máa gbà wọlé, wọ́n dẹ̀ mọ ibi tí wọ́n lè gbà jáde. Inú igbó wa tọmọ ilẹ̀ Yorùbá mi ò lè rìn lójúmọmọ ni ká má tí ì sọ lóru gànjọ́. Kò sígbàkigbà, kò sásìkò ká sásìkò táwọn aráabí yóò lè rìn nínú igbó tá à ń sọ yìí. Ẹ wá sọ fún wa, ta ló fọ̀nà àwọn ọ̀nà inú igbó wa, ta ló fi hàn wọ́n? Báwo ni wọ́n ṣe mọ̀? Ṣàṣà lábúlé míì táwọn tó jẹ́ ọmọ Yorùbá gan tán bí sílẹ̀ Yorùbá tí wọ́n kàn ń gbọ́ orúkọ wọn ìwọ ọmọ débẹ̀ rí. Ó dáa, kí wá gangan ní ọ̀nà àbáyọ? Ṣé ohun tó fẹ́, ohun tí wọ́n fẹ́ náà ni pé ohun tó àbí ohun tó dúró lé lórí ni pé wọ́n fẹ́ pa gbogbo ọmọ Yorùbá tán ká tó gbèjà ara wa? Àbí ṣé gbogbo ọmọ Yorùbá ṣé ẹ káwọ́ gbéra ni? Ẹ gbọ́. Ṣé ká ẹ ṣé ọmọ Yorùbá ṣé ẹ káwọ́ gbéra nítorí pé wọ́n ń wọlé wá? A dẹ̀ ń pálòwé fúnra wa pé atẹ́gùn tó ń wọlé sẹ̀ tó ń he aṣọ lórí ìkọ́, ṣé ẹ mọ ìjì àwọn ìjì tó máa, ìjì burúkú tó máa ń jà, tó máa jà wọlé, tó kàn máa mú aṣọ lórí ìkọ́ fíì níta? Òun nírú ìjì tó ń jà yìí, ìjì tó lè jà tó lè lọ́yàn lẹ́sẹ̀ bìrì nínú orílẹ̀ nínú ilẹ̀ bàbá wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, à ń bá kà sùn, à ń bá kà jí. Ṣàṣà ọmọ Yorùbá tí ò bá kà jẹ, ṣàṣà ọmọ Yorùbá tí ò bá kà mu. Púpọ̀ lára àwọn ẹ̀yà àwọn Fúlàní tá à ń sọ yìí ń lọ́pọ̀ àwọn ọmọ Yorùbá wa lọ́kùnrin ti fi ṣaya. Odidi ọba, wọ́n gbé ìbọn, wọ́n dẹ̀ yìn fọba jẹ. Kò sí ìbẹ̀rù, kò tó ìṣáájú. Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ ṣé yẹpẹrẹ, ṣé àwọn ọba wa tí wàá dẹni yẹpẹrẹ ń sìn nílẹ̀ Yorùbá ni? Ṣé Àyè yẹpẹrẹ làwọn balẹ̀ Yorùbá wà ń sìn ni? Ṣé àtúnṣe kankan ò sí? Tí àwọn tí wọ́n ní tí wọ́n jẹ́ afọbajẹ nǹkan kan tí wọ́n wà ní tí wọ́n ń ṣùgbà àti jẹ ọba, tí wọ́n mọ èèwọ̀, tí wọ́n dẹ̀ mọ kí ni kílẹ̀ tù bá a ṣe jẹ ọba àti bọ́ bá ṣe pẹ́, bọ́ bá ṣe gbó, tọ́ bá ṣe tọ́, tọ́ bá ṣe fọwọ́ pawú tó ń fèrègì jóbì. Ńbo làwọn wọ̀nyí wà gan-an? Àwọn wọ̀nyí wà láàrin ìlú, ikú dẹ̀ ń wọlé wá mọ́ba lọ láàrin wọn. Ẹ̀rí gbọ́dọ̀ yín fàmójútó. Ẹ wo bí láyé ìgbà kan jẹ́ aránra wa létí. Ẹ dúró ná, ẹ hàn ṣètò àwọn epo àbíta ìrówó rà á. Ó lè wo náà wọ́n bí ire. Àbí wọ́n wo ló máa lò ní kí láyà tó lórí láyà? Kí lèṣù tó fẹ́ lọ gbé mìnà tó ò ní mọbi tó yẹ kó o yà sí, tó máa láàfin ọba ló fẹ́ fojú di. Bólúwẹ̀ bá wọbẹ̀ nígbà náà láwọn ayé ìgbà yìí táwa ń sọ yìí, àwọn àyè kan wà jẹ́ pé béèyàn bá wọbẹ̀ nínú ààfin, òòró ni ó gbẹ. Kí àwọn àgbálẹ̀ Yorùbá yìí tí mo ń sọ yìí, tó bá jọ̀rọ̀ ọ̀rọ̀ tó níbi ẹ tẹ́ bá wà, ẹ máa text ṣọwọ́ sórí comment section wa pé bàbá wo ló sọ yìí tó sọ yìí ò sọ rí. Láyé ìgbà kan, bá a bá ní ká fojú wò padà láwọn ọmọ tí wọ́n àwọn àgbà tí wọ́n bí nígbà náà, bá a bá ní kí wọ́n jáde kí wọ́n wá sọ̀rọ̀, wọ́n á rọ̀rọ̀ sọ nípa ayé táwọn ọba wa ń jẹ. Ọba máa gbẹ́sẹ̀ léyàwó. Agbọ́ ọba ní fi ṣe. Ẹ gbọ́, ìyàwó oníyàwó, ìyàwó oníyàwó, aya aláya lọ́ọ̀dẹ ọlọ́dẹ̀dẹ̀, àwọn ọba dẹ̀ wò ṣùṣùṣùṣù, wọn á dẹ̀ gbẹ́sẹ̀ lé. Kò sí ní tọkọ ẹ̀ ṣe o. Bọ́kọ ẹ̀ bá tún ta sí àgẹ̀rẹ̀, ó ní jìyà tóun náà jẹ. Àṣegbé ni gbogbo ohun tó àwọn bàbá ṣe ń gbà náà. Agbára ń bẹ lọ́wọ́ àwọn ọba wa ń gbà náà. Adé ọba lásán nígbà ó lójú ẹni tí ń fọwọ́ kàn. Béèyàn bá fọwọ́ kan adé ọba lásán lásán gbà náà, bó bá jẹ nǹkan tẹ́lẹ̀ kù, ó ṣeéṣe kó sì dó lórí ilẹ̀. Àmọ́ kí ló wá ṣẹlẹ̀? Ọ̀pá àṣẹ kábíyèsí lásán, ọ̀pá àti kábíyèsí bá mú dání lásán, wọ́n tó bá múlẹ̀, wọ́n tó bá mú ó gbé mọ̀. Ìrùkẹ̀rẹ̀ ọba lásán wọn ò gbúdọ̀ pàdídà. Èṣù ò ní pàdídà kò lé ajá. Tán bá bínú, tán bá pa ìrùkẹ̀rẹ̀ ẹ̀ dà, tán bá yí ibi túyẹ túyẹ túyẹ, tán bá yí padà sọ́dọ̀ wọn, tán ná bí ìdí yẹn síyàn, ó ní ìtumọ̀ ńlẹ̀ Yorùbá láwọn ayé ìgbà kan. Ibo ni gbogbo àwọn àṣírí, gbogbo àwọn agbára ẹ̀, ibo ló wà? Bá a wí, á kú. Bá a sọ, ọ̀run là ń lọ o. Ẹsẹ̀ mẹ́fà ni wọ́n wọ̀n fún kálukú wa. Àmọ́ ìtí a bá sọ àbí ìta bá ṣe, àwa yóò wí ńgbà bá lọ tán o. Ó ṣèwọ̀n tó lè sọ o, àmọ́ ó wí tiẹ̀ níwọ̀nba tó lè wí mọ́. Àwọn ọba wa lẹ̀ Yorùbá, ìgbájú ńlá leléyìí, this is a slap. Tólóyìnbó bá ní pé wọ́n máa wọ́n tó tán ní this is a slap. So so ridiculed. Ìwọ nílẹ̀, ìwọ ẹ̀yà Yorùbá ńlẹ̀ túrútú. Ìwà èérí, ìwà dọ̀tí. Àdèmá máa sọ pé aláṣọ àgbà lórí ìkọ́, àwọn wo làgbà dá ní lórí ìkọ́ gan? Ṣé iṣẹ́ wọn balẹ̀ Yorùbá wa ni? Ọmọdé sọ lẹ́nu, ó wá ń wá rẹ̀ he kiri ń gbòòrò, kò mọ̀ pé òun ti sàpò ìyá òun kọ̀ọ̀kan ni. Ìwọ tó mọ̀mọ́ múlé tó sọ lẹ́nu, àbíṣẹ́jà ọmọ Yorùbá ni òmò pé àwọn ti sọ lẹ́nu, àwọn ti sọ̀rọ̀ nù ni. Tó bá ń ṣẹlẹ̀ báyìí, táwọn kan ń worí oko tó ń lọ pa wá, àwọn ọdẹ wa ò láǹfààní àti lọ ṣọdẹ, àwọn àgbẹ̀ ò láǹfààní àti lórí oko lọ́kọ̀bẹ̀ lọ dáko, àwọn apẹja ò lè lórí odò lọ pẹja. Adẹ̀ ń pariwo pé ìlú wọn, ìlú lé, èlùbọ́ ò ṣe é rà. Ṣé báwọn àgbẹ̀ bá lóko, ṣé èlùbọ́ máa hán ni? Ṣé gàrí máa hán ni? Ṣé iṣu máa hán ni? Àwọn aláròbó àkóso wọ̀lú náà.
Arajà tọwọ́dọ́wọ́, àwọn tó rà mọ́ bọ́n ṣe ń rà mọ́ bí wọ́n ti ń ríra ní wọ́n tilẹ̀kùn yẹn mọ́ wa. Àwa ń pariwo economy invasion, nípa economy wa ò dá o, economy wa ti bàjẹ́ o. Àwọn wo ló bàjẹ́? Ṣé báwọn àkòtúnrẹ́ èso ẹ̀dá yìí ni àwọn dàdàngọ́ ní ajímáròrí wọn wọ̀nyí? Wọ́n wá wọ́n wọlé, wọ́n wọlé Yorùbá sòsòsòsò. Ṣé bí iná ṣe ń dá lára, a sì ń fẹnu pa, à ń pa láriwo ṣé tí àwọn aláṣẹ kí wọ́n bá wa dá sí i. Omi tí ń tẹ̀yìn wọ̀gbìn Yorùbá lẹ́nu, ẹ̀dẹ̀fò bẹ̀rẹ̀ ẹ wá máa yẹ ẹ̀ mọ́bí tó yẹ kẹ́ ẹ dé dúró. Ó jáyè ọ̀wọ́n ọba lẹ wá lọ ń gbá létí. Ẹ ti wájà Oòduà o. Bí wọn bá mọ̀, ẹ já sọ fún wọn o, páwọn ọba ilẹ̀ Yorùbá wọn ò dédé jókòó lórí àpèrè yẹn o. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ni o, ààyè Oòduà ni o. Bọ́ba kọ́kọ́ jẹ nílẹ̀, ọba tó tẹ Yorùbá dó, Oòduà gangan lọ́ba o. Àwa ń wí, wọ́n láwọn ò gbọ́. À ń fọ́ lẹ́nà, à ń kọ́ lórin. Wọ́n ní tá à ń sọ wà wọ́n létí ara. Tinú wọn tó wá ń dáṣe yìí. A mọ̀ pé ìjọba ń gbìyànjú lóòótọ́, àmọ́ ìjọba ní ìdí àfọwọ́sowọ́pọ̀ àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo ọmọ orílẹ̀-èdè pápátá kíṣẹ́ tiwọn náà tó lè fojú hàn dáadáa. Tó bá ń sọ̀rọ̀ pé information, information, information is a motto that drives the nation o. Ẹnìkan lè ti wá jáde rí tẹ́lẹ̀ lórí àwọn ará bíi wípé òun ò fẹ́ kán máa pààyàn, òun ò fẹ́ kán máa jí èèyàn gbé, kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kí kán mọ bọ́n ṣe máa ṣe tó máa dáwọ́ ẹ̀ tó máa die down. Ẹ gbọ́, àmọ́ lásìkò Buhari ni o, ẹni tá à ń sọ ìwọ́n ní terrorist ni o. Ẹ àwọn terrorist wà nùgbò o, àwọn kidnapper wà nùgbò o, àmọ́ òun ni wọ́n pè ní terrorist. Tó ta ni mo wá ń sọ̀rọ̀? Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Ẹ gbọ́, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì ni o. Òun lẹni náà tá à ń sọ nígbà yẹn, àmọ́ tó jójú mi làwọn míì fi ń wò ó tí n tá à ń sọ tá a lè sọ pé kò yé wọn dáadáa ńgbà náà. Ṣé ó ti yé wọn báyìí? Ṣé ó ti ń jájó wọn lójú báyìí? Gbogbo àwọn tó ń sọ ńgbà yẹn pé ta ni ta náà ń pọ́nlé, kí ni kẹ́tẹ́kẹ́tẹ́ lára kẹ́tẹ́kẹ́tẹ́, kí ló já mọ́ gan? Ṣóun nìkan ló wà nílẹ̀ Yorùbá ni? Ṣóun nìkan ló fẹ́ gbèjà Yorùbá ni? Ṣé kò jájó wọn lójú báyìí? Tó ní gbogbo ìgbà náà ń sọ yìí, gbogbo àwọn ọba yìí náà là ń ké sí o. Ẹ wá sọpọ́ọ̀tì Ìgbòho. Àkúntọ́ pé a fẹ́ pìlú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà là ń sọ ńgbà náà, àmọ́ lórí ìyà tó ń jẹ́ Yorùbá, tọmọ Yorùbá kan dẹ̀ dìde, tá a dẹ̀ mọ̀ pé àwọn àgbà wà ńlẹ̀ Yorùbá, ńlá ṣe ń pè yín gbà náà yìí pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lọ́ba, ẹ̀yin la ṣáájú, ẹ má dọ̀gbẹ́ni, ẹ má dáadáa ní àjò yìí o. Àmọ́ ta ló dá wa lóhùn gbà náà? Nílẹ̀ Yorùbá lẹ́nìí, ọba tó bá máa lè sùn díjú méjì mọ́rí lẹ́nìí, kì í ṣe pé bóyá mo wọn ò woṣẹ́ ẹ̀ o, wọn ò dẹ̀ dífá sí i. Àmọ́ tí mò ń sọ ni pé òwe tí mo pa lẹ́ẹ̀kan, àwọn tó yé ó yé wọn. Ẹ máa pín ètò yìí, kẹ́ máa lẹ́ẹ̀kẹ́ ètò yìí, kẹ́ jẹ́ kó dé tí àwọn tó jẹ́ kó dé. Mo ní atẹ́gùn tó wọlé tó kájọ lórí ìkọ́, ẹ̀yin tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o. Tọ́ bá ń tojú ọba pa ọba, ẹ̀yin ọba tẹ̀ kù láyé, kí lè ròyìn pa ẹ̀? Kí ni ìpinnu yín lórí ẹ̀? Torí pé ìpèníjà gangan rèé ní pàtì tí àwọn lọ́ba lásán, ìpèníjà kan ńlá ni on their own part.
Ọ̀tọ̀ ni ìpèníjà tó jẹ́ ti ìjọba, àmọ́ ti aráàlú gangan ló jẹ́ ẹrù tí àti àwọn lọ́balọ́ba àti ìjọba tí wọ́n gbọ́dọ̀ ṣòṣùkà kí wọ́n gbèrú. So àlàyé tí mò ń ṣe, mo rò pé ó ń yé yín dáadáa. So bí wọ́n bá mú ọba lójú ọba, tí wọ́n bá ń rí ọba mọ́lẹ̀, táwọn ọba ń dúró tó ń bu rẹ̀pẹ̀ síra wọn lórí, ẹjọ́ mélòó mélòó kí wá níbi oní Yorùbá kù sí. Ṣé ìṣe wọn aláṣẹ ẹnu na mouth they get? Àmọ́ kì í ṣe mouth mọ́ báyìí o, nítorí pé olóyè Ìgbòho, Sunday Ìgbòho ti jáde, ó dẹ̀ tún fọ, ó ti sọ̀rọ̀ jáde o láti ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn, ẹ̀hún Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ẹ̀hún agbẹjọ́rò tó rìn gbogbo ìrìn àjò yẹn nígbà náà tó àwọn náà ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde o, wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ó ti pe àwọn onílẹ̀ lẹ́jọ́, ó ti lọ́ọ́ fi ẹjọ́ wọn sùn ọ̀kan lára àwọn tó jẹ́ òòṣà kan gbòógì ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ kì í gbọ́ kì í gbà, tó jẹ́ wàrà ń ṣèṣà ni òun kì í fi iṣẹ́ tiẹ̀ dílẹ̀, tó dẹ̀ jẹ́ òun gangan náà ni Ọlọ́run tí wọ́n ń gbé kiri. Bẹ́ẹ̀ yìí bá mọ̀bọ́n gbé, á lọ́ọ́ fẹjọ́ yín sùn ẹni tó níbọn. Ẹ gbọ́, èṣù kan ló níbọn o, ẹ má ṣe mistake o. Tọmọdé God of ìbọn ní erin níbọn, erin làdá, erin lọkọ́. Nígbà táwọn irúnmọlẹ̀ mẹ́rìndínlógún, ẹ má bínú ibi tí mo yà sí o, nígbà táwọn irúnmọlẹ̀ 16 tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ ẹ́, táwọn àgbààgbà irúnmọlẹ̀ ṣáájú, ẹ má jẹ́ tí a bá bẹ̀ ní kà, Ògún ni wọ́n fi síwájú. Òun ló kéré jù nínú àwọn òòṣà o. Tábà ń sọ àwọn òòṣà tó kéré jù, Ògún ó jẹ́ kan nù ẹ̀yìn ẹ̀yìn ní ayé ẹ̀. Àmọ́ níjọ́ yìí tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ nínú ìrìn àjò tí wọ́n rìn, gbogbo wájú ló dí gágá, ló dí gúgú. Ibo ni wọ́n fẹ́ yà sí? Ọ̀tún ní àbósì? Wọ́n wá wẹ̀yìn, wọ́n wò pé Ògún ó wà ń bẹ̀, máa bọ̀ wájú, ìwọ ló lùlànà wàá lànà wàá sígbó ìfún wa, má da àdádà, ó yá, máa bẹ́, máa bẹ́, máa bẹ́. Ló fi jẹ́ pé gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn òòṣà 16 tó ti kọ́ lọ́run wá sáyé yìí, Ògún ló lànà fún wọn lórí ilẹ̀ orí àlàyé o. Ó ti yẹ yín sìn, ìyẹn lápá bòmíì ni. Lọ́jọ́ míì a ó tẹnubọ ìhà abẹ, a tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn kankan jáde ńbẹ̀ fúnra wa fúnra wa. Àmọ́ lónìí, Ìgbòho ti mẹ́jọ lọ sùn Ògún ńlákàyé ọ̀sì mọ́lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ ò láṣọ ńlẹ́ kí mọ̀ fímọ̀ bóra tó ẹ̀jẹ̀ ń dalé ńbẹ̀. Ẹ wá tẹ̀lé mi o, ẹ jẹ́ á lọ gbọ́ àyọkà yìí. Kí ni olóyè fi ránṣẹ́? Àlàyé wo ló wà ńbẹ̀? Kí ni wọ́n fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá ó ṣe? Bá a bá gbọ́, tá a bá dé sórí ètò, á tẹ̀síwájú ibi tó kù tá a fẹ́ yà sí. Ó ti yá.
Yoruba Nation activist Sunday Adeyemo, alias Sunday Igboho, has called for the immediate arrest of the gunmen who killed two traditional rulers in Ekiti State. In a press statement issued through his lawyer, Pelumi Olajengbesi, Igboho urged President Bola Tinubu's government to do everything possible to find the criminals and bring them to justice. It was reported on Monday that gunmen had killed two traditional rulers in Ekiti State, throwing their towns into confusion. The incident occurred between Okeako and Ipao Ekiti in the Ajoni local government area of the state. In his statement, the Yoruba Nation advocate described the traditional ruler's killing as condemnable. Igboho also urged security agencies to rescue the pupils of Apostolic Faith Group of Schools in Ekiti, who were also abducted by gunmen, along with some staff members. Igboho said, "I extended my deepest condolences to the Ekiti State Governor, Biodun Oyebanji, the state government, and the resilient people of Ekiti, particularly those in Esun Ekiti and Imojo Ekiti, in the wake of the tragic demise of the esteemed Elesun and Olumojo monarchs, our reserved royal fathers. My thoughts also go out to the affected families and the innocent school children kidnapped in Iporo Ekiti of the Emure local government area of the state. The sorrowful incident not only signifies a profound loss for the Yoruba people, but also cast a somber shadow on our identity as a peace-loving community. Such heinous act undermine the security and progress of the state and other states grappling with this menace. I categorically condemn these barbaric murders and urgently call on both the state and federal government to take decisive actions in bringing the perpetrators to justice. We demand the immediate apprehension of the murderers and a thorough search of the surrounding woods and forests to root out those hiding to perpetrate such evil deeds. In seeking justice, I invoke the god of iron, Ogun, to intervene and put an end to this menace. May the collective will of the Yoruba people prevail, and may the departed monarchs find eternal peace. We stand in unified grief and resolve to ensure that such tragedies do not mar the peace and prosperity of our beloved Yoruba land. It is my solemn appeal and encouragement to government at all levels to allow us to mobilize local community vigilantes to complement all security agencies in protecting our people. This is very painful. Our people deserve to live. All those connected to such wicked acts, be it for politics, criminality, or sheer wickedness, should know that the end is near. He made this known.
Tó ẹ káàbọ̀, ẹ̀hún ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ tí wọ́n fi ṣọwọ́ láti ẹnu Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ agbẹjọ́rò olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, òun náà lẹ́gbọ́ láti ẹnu aláyọ̀ká wa tí wọ́n kà sí wa létí yẹn o. Wọ́n ti bẹ ìjọba lọ́wọ́ ẹ o. Òótọ́ à ń gbàdúrà fún wọn wípé ọmọ inú odi tàwọn náà kò ní fẹ̀yìn odi ṣe lé o. Àjò ò ní dùndùndùn kó dẹrẹ́ ó má rè wò, àjò ò ní dùndùndùn káwọn náà má padà sílé mọ́, torí pé ilé báyìí náà kòkó níta gbé. Àmọ́ nǹkan kan náà ni ó ṣáájú nǹkan kan. Wọ́n ti fi ọ̀rọ̀ ṣáájú wípé kọ́rọ̀ àwọn lọ jẹ adelé kó tó di pé àwọn náà ò fojú hàn sórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ń rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ Kwara àti tèkìtì náà pàápàá, nítorí pé ìlú méjèèjì báyé ń sọ yìí ó ń gbóná girigiri ni, nítorí pé ìlú tí wọ́n bá ti pa ọba, àwọn irú bẹ̀ kì í fara rọ rárá, nítorí pé àwọn ọmọ ìlú ẹ̀hún ọ̀rọ̀ wọn á di àdán tó sorí kodò tó wá bẹ̀ ní wòṣì ẹyẹ ni. Ṣọ́ọ̀tún ni wọ́n fẹ́ yà sí ni àbí ó sì ta ni wọ́n fẹ́ kẹ́jọ́ lọ bá, ta ni wọ́n fẹ́ lọ rojọ́ fún un tó ṣẹlẹ̀. In a state of confusion òun náà ni wọ́n máa da gbogbo ìlú sí. Tó olóyè tí wàá bẹ̀bẹ̀ o wípé kí àwọn ìjọba àti tòkè àti tìsàlẹ̀ ní wàrà ń ṣe sà ọwọ́ ìpẹ́ sà kèké omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, wípé kí wọ́n wá àwọn tí wọ́n wà láàbì, kí wọ́n wá wọn kàn, kí wọ́n dẹ̀ rí dájú wípé ìyà tó tọ́ àti ìyí tó yẹ ẹ̀hún wọ́n sọ wọ́n rọ̀jò ẹ̀ lé àwọn náà lórí, nítorí pé ẹni tó bá ṣe tójú ẹ tí ẹnìkan ò ṣe rí, ojú irú ẹni bẹ́ẹ̀ a máa rí tẹ́nìkan ò rí rí o. Èyí táwọn dẹ̀ ṣe yìí, wọ́n rò pé àwọn ṣe àwọn mú jẹ ni, àṣegbè kan ò wá sí láyé, àṣepamọ́ náà ló wà. Àmọ́ ńjọ́ tí ọ̀bítà bá bá iṣẹ́ ọwọ́ kálukú wa pàdé, kọ́ ló ń jẹ́ àjọ rẹ́rìn síra wa ni. Tó ẹ̀yin èèyàn mi nínú ilé, bẹ́ẹ̀ bá ń gbádùn ètò yìí, ẹ láìkí o, kẹ̀dẹ̀ máa bá mi pín in kí wọ́n máa gbọ́ wa lákè gbọ́ wa lóko, káwọn tó wà rọ̀gbọ́n àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mò ń bẹ̀ òun, torí pé ẹ ti mọ̀ pé àwọn tọwọ́tọwọ́ bòkú lójú wọn ò lè ṣe kọ́ máa hùwà tiwọn, ẹ̀hún a ò lè fẹ́rù wọn kù láwọn àwùjọ wa. Tó ẹja tẹ̀síwájú o, iṣẹ́ tó lóye fi ránṣẹ́ òun la fi jẹ́ yìí, ó dẹ̀ dá mi lójú pé ẹ ti gbọ́ o, àti pé láfikún bá a bá ní kí a wò dáadáa, ohun tó túbọ̀ ń fàyè gba àwọn ará bíi ni pé wọ́n wò pé ta ló fẹ́ ta ló fẹ́ olùgbèjà yín dà, ṣé bẹ́ẹ̀ lẹ́ lólùgbèjà, ṣé bó jáde ńgbà kan fojú ara wọn, àbí ṣé bí ẹni ẹ̀yin ló kàn, ṣé bí ẹni ìjọba Nàìjíríà àwọn tó wà ń bẹ̀ àwọn tàwọn náà jẹ́ta wọn ò ṣe dáadáa, ẹlẹ́yin ló ẹ̀yin lẹ́fẹ́ ṣe dáadáa, ẹ̀yin lẹ́fẹ́ tún Nàìjíríà ṣe, ẹ̀yin lẹ́fẹ́ tún Nàìjíríà mọ́, àbí bàtà Nàìjíríà yín ló fit, ó bá yín lẹ́sẹ̀ mú rẹ́gí, kò sí wàhálà. Tó wọ́n wá ń dáni fún wa, ẹ mọ orí tó ń dá yẹn, Máa jó lọ, mò ń wẹ̀yìn yẹn. Ṣe rí nígbà tí mo gbọ́ pé wọ́n kidnap wọn, nígbà tó máa ní lẹ́yìn ìgbà tó kó wọn lọ tán ni o, tí wọ́n wá pe nọ́mbà yẹn padà. Ẹ gbọ́, wọ́n track ìkan lára àwọn tí wọ́n jí gbé, wọ́n track nọ́mbà ẹni yẹn lára àwọn tí wọ́n jí gbé. Nọ́mbà yẹn wá ń dá wọn lóhùn láti Gwagwalada, láti Kwara State lọ sí Gwagwalada. Ṣe rí pé àwọn ará bíi wọn ò mú ní kékeré o. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ olùtọ̀nà wọn, ojú ọ̀nà ni wọ́n fi hàn yín yìí o. Bí wọ́n bá lè gbé èèyàn láti inú Kwara láàrin ìṣẹ́jú péréte, tí wọ́n wá pe nọ́mbà onítọ̀hún, tí nọ́mbà wa ń dá yín lóhùn, tí wọ́n wá ń dá yín lóhùn lórí nọ́mbà náà pé wọ́n ti wà ní Gwagwalada, ẹ jọ̀ọ́, ẹsẹ̀ wọn fi rìn àbí mọ́tò wọn wọ̀? Aeroplane á máa tọ́nú igbó ni, ẹ̀ṣọ́ náà wà ní mọ́tò náà fún ṣé ọ̀nà wà nínú igbó fún mọ́tò yàtọ̀ sẹ́sẹ̀? Torí tí ò yé àwọn èèyàn, a gbọ́dọ̀ jẹ́ kó máa yéra wa o. Gbogbo àwọn ibi tó yẹ ká ṣàkíyèsí rèé o. Gwagwalada sí Kwara State láàrin ìṣẹ́jú péréte, pẹ̀já pé nọ́mbà yìí ká mọ ibi tó wà àbí ká tíráàkì ẹ̀ ká lè mọ bí tá a fẹ́ lọ gbà rẹ́bùrú wọn. Àmọ́ àwọn tí wọ́n fẹ́ rẹ́bùrú wọn yìí, ẹjọ́ báwo ni wọ́n ṣe fẹ́ rẹ́bùrú àwọn tó ti wà ní Gwagwalada? Kájẹ̀ ni Ọlọ́run fẹ́ fún wọn ṣe lóòótọ́. Tó ọ̀rọ̀ tí mo wá sọ yìí ló mú mi rántí ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín báyìí. Ìyá kan mà ní nígbà kan ni o, tẹ́ bá rántí ọ̀rọ̀ yẹn jẹ jáde létà, ẹ̀hún ó dẹ̀ tún jẹ jáde ńgbà náà, ó dẹ̀ tún sì ń jẹ jáde báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Nígbà tá à ń sọ yìí, ayé ológun ni o, kó tó di ayé 90s lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo fẹ́ mẹ́nu bà ní oníbelenja kí n wá jẹ́ kẹ́ ẹ lọ gbọ́rọ̀ lẹ́nu ìyá òun, torí pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lórí ètò tòní. Ó ti pẹ́ tọ́rọ̀ yìí ti wáyé, àmọ́ àsọtẹ́lẹ̀ ni lórí ọwọ́ tí Nàìjíríà wà báyìí àti ìpele tá a gbé tá a bára wa. Nígbà yẹn wọ́n ní àìfẹnukò àwọn àgbà ní ilẹ̀ Yorùbá ni ò jẹ́ kí ètò lórí Yorùbá Nation kò kẹsẹ̀ járí. Ẹ gbọ́, mo ní wọ́n sọ pé nígbà tí Ọlọ́run fi ìran yẹn hàn àwọn, wípé ìran yẹn sọ fún àwọn, nínú àwọn yẹn wọ́n fi hàn àwọn pé àìkò àìfẹnukò, ẹnu ò mẹ́nu, ètè ò métè, wọn ò finú wénú, wọn ò fi kùlùkù ara wọn, wọn ò forí gbárí, wọn ò dátọ́ ara wọn mì, wípé àwọn nǹkan yìí òun ló wà ló jẹ́ nǹkan ìdíwọ́ fún ìgbésẹ̀ Yorùbá Nation tí wọ́n gùn lé tí ò jẹ́ kó kẹsẹ̀ járí. Ọ̀rọ̀ yìí nígbà tí mo gbọ́, mo wò wípé ó ní í ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò ń ṣe yẹn nìkan o, wọ́n tún sọ míì, wọ́n sọ tàbáṣà wípé ìlú tí ó bá jẹ́ tí ọ̀rọ̀ wọn bá gba àdúrà, tí wọ́n bá torí pé ọ̀rọ̀ kan ló dé sáwọn, tí wọ́n wá dojú àdúrà kọ́, tọ́lọ́run wá mọ̀ọ́mọ̀ gba àdúrà wọn tó gbé ìṣẹ́gun lé wọn lọ́wọ́. Lẹ́yìn ìṣẹ́gun yẹn tí wọ́n wá rí pé ìṣẹ́gun ti dé, ara ti tu àwọn, tí wọ́n wá mú òkú àdúrà yẹn tí wọ́n wá sọnù, tí wọ́n sọ sígbó. Onírúurú ibi tí Nàìjíríà ti bára wa yìí, ibẹ̀ náà ni wọ́n ti máa bára wọn. Nítorí pé nígbà yẹn, ta ló máa lóun ò rí ọwọ́jà Abacha? Ta làbáṣà ò fi hàn lórílẹ̀‐èdè Nàìjíríà? Ta ló lè dúró kó tiẹ̀ sọ̀rọ̀ lásán pé méjì mẹ́ta ẹ̀kan sọ wọ́n kọ́ ní bọ́ọ̀rọ̀ Abacha lẹ́ ń sọ. Ẹ̀ rántí mọ́ ń gbà náà, wọ́n máa ń kóyàn ni táwọn ajá kún gbòòrò, ayé Mustapha, ayé Ṣébámà yìí ni, gbogbo wọn gbà náà káàkiri káàkiri, ayé Sergeant Roger, ṣe é rántí gbogbo wọn nígbà tó ń ṣọlá, tó ń lòjọba wọn lọ́wọ́, tó ń ṣe bí ọlọ́ba, tó ń gbàgbé pọ̀ lá máa dé, èní máa di àná. Àná tí wọ́n lé ní àná tí wọ́n yẹn, Èní tí wọ́n lánàá yẹn, òun ló wá padà di èní fáwa lẹ́ni tó di àná fáwọn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ fọ́nrán ìyá yìí ná, kẹ́yìn fúnra yín gbọ́ àlàyé tó ṣe lórí ọ̀rọ̀ Abacha àtàwọn nǹkan míì tán mẹ́nu bà ń bẹ̀. Bá a bá wá padà dé, á wà á mẹ́nu lọ sórí ọ̀rọ̀ ẹ̀hún ẹni tí mo pè ní eégún ńlá ti kẹ́yìn ìgbàlẹ̀, ìyẹn Gani Adams. Tó ó yá, ẹ bá mi play fọ́nrán yìí, bá a bá lọ tá a bá dé ká tẹ̀síwájú.
Àṣé nǹkan kan ò tí wọ́n gbà. Mo sọ pé ohun gbogbo di wíwọ́n o, ohun gbogbo di wíwọ́n o, Olúwa máa fogun bá wa wí, máa fi yàn bá wa jà ní Nàìjíríà. Mo ní ọ̀rọ̀ òṣèlú máa dọwọ́ rẹ̀, má jẹ́ káwọn olórí kó wa ṣìnà. Olúwa dákun bá wa ṣe ó, bàbá wa gbàkóso Nàìjíríà. Ìgbà táwọn ológun wà ń bẹ̀, à ń kígbe, àṣé à ń fẹ́ràn jẹ́kọ̀ọ́ ni. Ẹ wo ibi tá a délé ni. Kò ní meaning sí mi, kò yé mi. Bọ̀ ìgbà tí ọ̀jì yẹn pọ̀ tó wá dé stage tó jẹ́ pé tí n bá sùn fẹ́rẹ́, orin yìí náà ni Ọlọ́run wá fi, ó lóun fẹ́ fi ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la ní Nàìjíríà. Ó wá bẹ̀rẹ̀ sí ní fi hàn mí ní kọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ sí ní ṣí in pages. That is why you heard in my first album titled Ọlọ́run Ìgbàlà, níbi tá a ti rí the famous Síónì o ìlú ayọ̀, Jerusalem o ìlú ògo, àfìgbà tí ojú mi bá rí o, yẹ ó má gbàgbé o gbogbo ìyà tí mo jẹ. Inú ẹ̀ ní Síónì yẹn wà. But side two ni mo fi message ohun tó ń ṣẹlẹ̀ lénìí ni mo record ẹ̀ sí. Tá a sọ pé Ọlọ́run ìgbàlà, Ọlọ́run ayọ̀ wa, wá bá wa túnlẹ̀ ayé wa ṣe, ayé ń darúgbó lọ o, bàbá wa bá wa ṣe. Mo fi ní Olúwa fọ̀nà hàn wá o, ògbìgbà tí ń gba láì lára nìyẹn o, wá bá wa tún Nàìjíríà ṣe kí a bá lè gbádé ológo. Mo ṣe ní má ṣe jẹ́ kí ìyàn kó jà wá, Olúwa, jẹ́ kí ilẹ̀ kó mú èso rere jáde, jẹ́ kí oúnjẹ kó pọ̀ ní Nàìjíríà. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ìyanu, wá bá wa tọ́rílẹ̀-èdè wa ṣe, àmì wo ojú rẹ o, jọ̀wọ́ wá bá wa ṣe. A tún rí i pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà a fẹ́ pín Yorùbá nation, Odùduwà nation. Mo tún rí i pé nínú ẹ̀mí lolúwa sọ pé ẹnu Yorùbá ò konu, àwọn olórí wa, ọ̀rọ̀ kí la fẹ́ jẹ ni. Mo ṣe sọ pé ọmọ Yorùbá ò, ẹ ronú o, kí ẹ jẹ́ kí ìmọ̀ yín ṣọ̀kan, Olúwa yóò gbé wa níjà, Olúwa yóò gbé wa borí. Mo ṣe ní wọ́ ò, ayọ̀ ń bọ̀ lówùrọ̀, bàbá yìí ó gbọ́ àdúrà gbogbo wa, bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ fún wa lówùrọ̀. Mo ti lọ káàkiri àgbáyé, mo rí how honest, I mean, bí àwọn leaders wọ́n ṣe ń run ìlú yẹn. Wọ́n á wò pé Nàìjíríà níbí tá a ti ní gbogbo nǹkan tí Ọlọ́run tó lè make Nàìjíríà kó jẹ́ orílẹ̀-èdè ńlá. A ní gbogbo ẹ̀bọ̀ tá ò ní àwọn olórí tó dára. Gbogbo wọn ló wà self-centered, tó yẹ pé ìmọ̀tara ẹni nìkan ló wà lọ́wọ́ àwọn olórí wa. Kò sí ẹ̀mí Ọlọ́run, wọn ní conscience, wọn rò ti aráàlú. Ẹ wo ibi tá a bá ọ̀rọ̀ orílẹ̀-èdè dé nísìn. We've never had it so bad. Látijọ́ tèmi ti wà láyé, mi ò tí ì rí Nàìjíríà ò tí ì le kókókó tó lé tẹ́lẹ̀. Ìgbà táwọn ológun wà ń bẹ̀, à ń kígbe, àṣé à ń fẹ́ràn jẹ̀kọ́ ni. Ẹ wo ibi tá a délé ni. Àwọn kan tí Ọlọ́run fi hàn mí nígbà yẹn, òun náà lè rí, òun ni mo fi kọ orin nígbà yẹn. Ẹ má gbàgbé wípé àwọn orin wọ̀nyẹn ó ti jáde tipẹ́tipẹ́, ó ti jáde for 35, 36 years now. Tó bá jẹ́ wípé àhesọ ni, ẹ ní rí orin 30 something years ago just coming to pass now. Ó wá sí ìmúṣẹ lénìí báyìí, àbí ó wá sí ìmúṣẹ?
Ìpèníjà lérí ogun tó ń ja Nàìjíríà ni wípé gbogbo wa pátá la ti ṣẹ̀ ní ọ̀nà kan tàbí ọ̀nà mìíràn lérí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí. Tá a bá sọ̀rọ̀ àwọn olórí wa pé wọn ò ṣe dáadáa, àwa gan, we are not helping matters. People are not helping matters. Mo mean pé àwọn èèyàn gan, ok, ẹ wo àwọn tó ń play role area boys, àwọn thugs tó ń pààyàn, tó ń ṣe wọn ní South West nísàlẹ̀ ń bí tọ̀hún làwọn herdsmen, òun làwọn agbébọn, àwọn ló ń kidnap, ló ń ṣe nísìn. Nígbà tí ebi bá ti pọ̀ lápọ̀jù náà tán, bá ti ń mú búrẹ́dì tí wọ́n là, tí wọ́n fi ₦200 or ₦500 sínú ẹ̀, tó ń jẹ búrẹ́dì tó jẹ, tó ń jẹ ọjọ́ iwájú ẹ̀ mọ̀. So báwo ni àdúrà ṣe fẹ́ gbà? Báwo ni gbogbo wa ò ṣe ní jẹ nínú ìyà náà? Nígbà tí àwọn olórí wa dá wàhálà yìí sílẹ̀ nísìn, ta ló ń jìyà ẹ̀? Àwọn ọmọ aráàlú ló ń jìyà jù. Even àwọn tí ò mọ nípa ohun tó ń ṣẹlẹ̀, àwọn ló ń jìyà yẹn jù. So gbogbo wa pátá la ti ṣẹ̀ ní ọ̀nà kan tàbí ọ̀nà mìíràn. Àdúrà yìí, ìgbà tí ogun bá ti le báyìí ni gbogbo wa máa máa gbàdúrà, àti Muslim àti Christian, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Tó bá tún ti tógun yẹn bá tún ti ṣẹ́, àá tún relax. Mo rántí dáadáa nígbà ayé Abacha. Mo wà lamẹ́ríkà before that time tí mò ń sọ fún mi pé ẹ máa gbàdúrà o, ogun Nàìjíríà yìí báyìí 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 ló máa ṣẹlẹ̀ o. Nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, àdúrà yẹn pọ̀ ní Nàìjíríà, àtọmọdé àtàgbà àti gbogbo àwọn tó ń gbọ́ mi, tó ń wò mí, gbogbo wọn pátá ló ń gbàdúrà ń gbà yẹn. But no sooner tí ogun yẹn, tí Ọlọ́run mú Abacha kúrò lọ́nà, everybody relaxed wípé yes, ah, Olúwa ò ṣe o. So ẹ̀ṣẹ̀ wa gan ó pọ̀ fún ara wa. Ọ̀nà àbáyọ náà dẹ̀ ni wípé a túbọ̀ máa gbàdúrà. Wọ́n ní àgbàkú làdúrà. Àdúrà náà la máa gbà títí ogun ìfi máa ṣẹ́. In fact, ohun tí mò ń sọ fún olúkálukú ni pé it may be a selfish prayer, selfish man prayer, pé tán bá ta milk ní agolo milk kan ní ₦1,000, tó o bá ti lè rà á conveniently, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Gbọ́ wípé nǹkan máa padà sí tẹ̀yìn títí tẹ́lẹ̀, à ń tan ara wa jẹ lásán ni. Ìyẹn ló mú orin ààyè báwa táyé wá ṣe o, ìwọ̀n lọ́lọ́run lókè o, Elédùmarè Ọlọ́run ayé ọ̀jọ̀wọ́, tètè bá wa ṣe o ní Nàìjíríà, ààyè báwa táyé wá ṣe o. Ni mo ṣe ní dákúnyé bàbá bá wa ṣe, má jẹ́ kí ojú tì wá o. Nàìjíríà dánwọ́ra o, ilé ayé wa dánwọ́ra o. Ọlọ́run lókè, àgbẹ́kẹ̀lé ọ gẹ́gẹ́ bó ti wí o, pẹ̀ní bá ń wojú rẹ kò mà ní jogún òfo. Torí náà la ṣe gbẹ́kẹ̀lé o lórí Nàìjíríà, tètè bá wa ṣe o ní buọ̀rẹ́, ààyè bá wa táyé wa ṣe o.
Tó ẹ káàbọ̀, ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu fún mi àràgbáyé yìí o, ìyá wa nínú Olúwa. Tó ọ̀rọ̀ ni wọ́n sọ yìí o. Ìgbòho sọ tiẹ̀, ìyá sọ tiẹ̀, ó sì kù tẹni tá a fẹ́ gbọ́ tiẹ̀. Àmọ́ ìta gbọ́ yìí, àsọtẹ́lẹ̀ ni o lórí ohun tó ti ń ṣẹlẹ̀ àtohun tó sì máa ṣẹlẹ̀, táwọn kan ò gbàgbọ́, táwọn kan dẹ̀ nígbàgbọ́ ní àbọ̀ lé lórí pé tó a lè sọ pé ẹ̀ ń ṣèyàn Ọlọ́run, àmọ́ ìtẹ́ ẹ sọ, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ ná, káwa tó wá gbà yìí pé ó máa wá sí ìmúṣẹ. Àmọ́ ní báyìí báyìí, òun ló ń ṣẹlẹ̀ yìí o. Ẹ mọye tí wọ́n ń ta dọ́là lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ohun tí àwọn tí lè ń fara kó, òun lẹ̀ ń fetí gbọ́ yìí o. Dọ́là ń sìn almost tí ó bá ti gbẹ́nu lẹ́gbẹ̀rún kan àbọ̀ àbí kó ti lé díẹ̀ lóní belenja. Níbo la wá ń lọ? Níbo làwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ wà? Ṣọ́nà yẹn ti dàrú, ṣé wọn kò yé wọn mọ́ ni? Nígbà táwa tá à ń dàgbà, tá à ń gbọ́njú, òótọ́ a lè ti dàgbà lénìí. $1 To ₦1 ni. Nígbà tí à ń lọ sí ilé ìwé, èèlò lówó tí wọ́n ń fún wa? Mo wà opportunity láti dóńjọ́ kan, inú mọ́tò ni bàbá ọmọ yìí wà, ó fẹ́ fún lówó 2,000 lọ́mọ yìí ló gbà, ọmọ kan ṣoṣo lọ síléèwé nígbà náà. Bí wọ́n bá rí ₦1 oní pépà lọ́wọ́ àwa, ìyà àjẹkúdórógbó ńlá jẹ. Tó ẹ jẹ́ wọn sáré mú yín lọ torí pé ọjọ́ ti rebi àná, àmọ́ mi ì lè ṣe kí má fèyí kún un nítorí pé ẹni tó jí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, àwọn náà sọ̀rọ̀ o, wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́. Ẹ jẹ́ á lọ wò ó ká gbọ́ àyọkà kí lohun tí wọ́n sọ, kí làlàyé tí wọ́n ṣe. Bá a bá padà dé, ká mọ̀ ètò kù lórí ètò àfẹ́ ṣe. Ó ti yá.
Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ti ṣèlérí láti mú òpin bá ìpèníjà ààbò tó ń kojú ilẹ̀ Yorùbá láàrin oṣù 6 péré. Ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lásìkò àjọ̀dún Oòduà Festival eléyìí tí Olókun Festival Foundation ṣe agbátẹrù rẹ̀. Níbi ayẹyẹ tá à ń wí yìí bákan náà ní Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, ti sọ pé òun yóò sa gbogbo agbára tí òun ní láti rí i pé àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá bọwọ́ lu ìkópa Gani Adams níbi àmójútó ètò ààbò nílẹ̀ káàrọ̀ oòjíire. Ọba Ìdòwú Adédiwúrà tó ṣojú Ọọ̀ni, ó fi kún pé àsìkò ti tó báyìí láti lo nǹkan tó wà ní ipa wa láti lè rí nǹkan tá à ń fẹ́. A fẹ́ ṣètò ààbò tó péye níbi ìdáàbò ẹ̀mí àti dúkìá wa. A fẹ̀dọ̀ sórí òróǹro, a sì ti ní èèyàn tí yóò bá wa ṣe àmúṣe rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìdáhùn níbi ayẹyẹ yìí, Ìbà Gani Adams sọ pé àgbáríjọpọ̀ èrò ní ọ̀nà àbáyọ láti kojú ìpèníjà ààbò tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Ó fi dá àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá lójú pé tí wọ́n bá fi lè fààyè gba òun láti kópa nínú ètò ààbò láàrin oṣù 6, nǹkan yóò yí padà sí dáadáa. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní fi ààyè gba nǹkan tí yóò ṣẹlẹ̀ ní Plateau, èyí tí wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa, láti wáyé ní ilẹ̀ Yorùbá kankan. Ó ní pẹ̀lú ìpèníjà ààbò tí Nàìjíríà ń kojú báyìí, ó ti hàn gbangba pé ìjọba kò ní ipá nìkan láti kojú rẹ̀. Ní Nàìjíríà ilẹ̀ òní tó mọ́, ìpèníjà ààbò ti wá di nǹkan tí gbogbo aráàlú ń rán lẹ́nu. Yálà ní ilẹ̀ Àríwá tàbí nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí kò yọ ẹnìkankan sílẹ̀. Láìpẹ́ yìí ni àwọn ajínigbé agbébọn wọ́n ṣe ìkọlù sí àwọn orí adé kan ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sì ṣekú pa wọ́n. Bákan náà ni a tún ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ìròyìn pé àwọn ajínigbé kan wọ́n pa kábíyèsí kan ní Kòrò Èkìtì ní ìpínlẹ̀ Kwara tí wọ́n sì jí olórí rẹ̀ àti àwọn èèyàn míì sá lọ. Títí di bí a ṣe ń kó ìròyìn yìí jọ, a kò mọ ibi tí àwọn ajínigbé yìí pòórá sí. Níbi ayẹyẹ yìí níbi tí ọ̀rọ̀ yìí ti jẹyọ, Gani Adams kò sọ pàtó bí òun ṣe fẹ́ kojú ìpèníjà ààbò yìí ju pé òun yóò fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ ìjọba, aláàbò àti aráàlú. Gani Adams jẹ́ ìlúmọ̀ọ́ká lórí ipa tí Oòduà People's Congress tó dá sílẹ̀ kó níbi ìpèsè ààbò nígbà kan rí ní Nàìjíríà. Lásìkò tí wọ́n wà lójú ọpọ́n, orúkọ OPC ó máa ń dẹ́rù ba àwọn ọ̀daràn, àmọ́ àṣemáṣe kankan nípa àṣìlò agbára ló mú kí ìjọba kòrò ojú sí ikọ̀ yìí. Lẹ́nu lọ́ọ́lọ́ yìí, Gani Adams ti ń polongo pé kí àwọn ìjọba ìpínlẹ̀ Yorùbá kan ṣàmúlò àwọn ikọ̀ APC èyí tí wọ́n ti ṣetán láti kojú ìpèníjà ààbò tó mẹ́hẹ. Títí di àsìkò yìí, àwọn gómìnà kò tí ì fi èsì sí ọ̀rọ̀ yìí, bóyá torí pé wọ́n ní ikọ̀ aláàbò tiwọn tí wọ́n dá sílẹ̀ èyí tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn yìí náà wọ́n sapá wọn, àmọ́ àìsí agbára tó tó agbára kò jẹ́ kí wọ́n lè ṣe iṣẹ́ ààbò yìí náà bó ti ṣe yẹ.
Ó ẹ̀hún ọ̀rọ̀ lẹ ti gbọ́ o lẹ́nu Ìbà Gani Adams. Ọ̀rọ̀ nìyẹn. Ó dẹ̀ jẹ́ pé ẹ̀hún à ń gbé sára, à ń gbé sára nítorí pé ikú tó bá ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni. Ọba mẹ́ta ti lọ nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ń fara káṣá ẹ̀. Tó ta la fẹ́ sá lọ bá? Ta ló kù ta fẹ́ gbé ẹjọ́ wa lọ́rùn fún? Èwo la mọ̀ ta tó fẹ́ jí lọ́la tó fetí wa gbọ́ nínú àwọn òròyìn tá à ń gbọ́ yìí? Tó kò wọ́n wa náà kó jẹ́ ní tá a máa gbé wá torí ẹ̀rọ lójoojúmọ́ fún yín rèé. Àmọ́ ipò wo lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ wà bá a bá ní ká dákẹ́, ká má wí tá à ń wí, ká má jẹ́ kẹ́yìn tẹ́ ẹ wà nílé kẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀ àti bó ṣe ń lọ. Àwa làwa ó máa wá, ẹ̀yin náà lá máa bá.
Kò ní ju báyìí lọ lórí ètò fún tòní. Oníyan yín ẹṣẹ́, ọlọ́ka yín ẹṣẹ́, gbogbo ẹni tẹ́ bá wa fìfẹ́ jẹ́ akínyìn, adúpẹ́ lọ́wọ́ yín o wípé tọ̀lá aṣojú àtẹ̀mí àtẹ̀yìn. Àdìgún lódòdó ìràwọ̀ ni mò ń jẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ wá wo fún fídíò bọ́n ṣe lọ, ó wà lórí YouTube wa o. Bí ẹ bá dẹ̀ fẹ́ wá gbà lólógeere, ẹ̀yin ẹ kàn sí wa lórí WhatsApp nọ́mbà wa, wọ́n á fi ṣọwọ́ sí yín gangan bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Tó ìjípò ní mi, ọmọ adé tí wọ́n máa dábàá, ọmọ alájọkújẹ́ lọ́ máa fọgọ̀ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù ìjọba tó ti di bàbá tèmi lọ́mọ eléegun rẹ̀ ọ̀tá ọmọ jẹ́jọ. Ẹ jẹ́ máa dágbére fún wa báyìí pé a kú àtàárọ̀, a kú iṣẹ́ ìní, ká sùn láyọ̀, ká jí láyọ̀, kédùmarè ó fohùn lè kojú wa o. Ire o.